Website Yorùbá World Media pé Ọmọboríowó is a member of Yorùbá World Media. So anything tí n bá ṣe tí ò bá da, you have an organization to report to. Àwọn tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ sí nìyẹn, but a dẹ̀ ti ṣe lórí Yorùbá. Tá a bá ń ṣe program lórí Yorùbá, lórí Yorùbá World Media, ẹ máa rí barcode yẹn níbẹ̀ tẹ́jú náà wàá fi síbẹ̀. Tẹ́ ẹ bá tẹ̀ ẹ́, rí wípé Yorùbá World Media website ló máa gbé yín lọ. Ẹ dẹ̀ rí àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ member wa níbẹ̀, full member wa. Ẹ máa rí picture wọn bẹ̀, ẹ máa rí platform wọn bẹ̀. Irú èmi sì, ẹ rí Ọmọboríowó, ẹ rí Ọmọboríowó Media pé platform mi lélẹ̀, ẹ máa rí bẹ̀. That is full member of Yorùbá World Media. Láti lè regulate ara wa, a níyẹn lọ́wọ́, a dẹ̀ ń ṣe yẹn tó dẹ̀ dúró sísìn. So àwọn tó wà nílé, they are part of us now, like Ọmọlúkà, Bàbá Èkìtì, Lady K, gbogbo wọn pátápátá, they are part of us. A ṣẹ̀ṣẹ̀ meeting tán last week ni, a tún ti jọ ṣe meeting tán lónìí ni. So a ti padà, ṣùgbọ́n nígbà tí àwọn ti yà, nígbà tí wọ́n yà, nígbà tí àti ìpínyà òde láàrin wa, tí wọ́n ti ní group tiwọn, a lè ní kí wọ́n scrap ẹ̀, a ní kí wọ́n fi sílẹ̀. Kódà a máa ń pè wọ́n lóòrèkóòrè láti bá wọn sọ̀rọ̀, láti bá wọn ṣe. So ìpínyà kan ò sí mọ́ láàrin wa. They are part of us. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣe, àdúpẹ́. Bàbá wa Ọlátújà, ǹjẹ́ ẹ ní question fún àwọn media wa?
Yes, ẹ ṣé mọ̀. Ìbéèrè tí mo kàn fẹ́ béèrè
Ẹ jọ̀ọ́ sà, mi ò mọ kí ló ń echo. Engineer, can you look into this echo for us, please?
Ó dàgbà ní bó ti stop.
Ẹ Go on, sir.
Ẹ ṣeun. Yes, àmọ́ kí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa, ẹ ṣe tá a pè ní tẹ́ ẹ dá wa lóhùn. Ìbéèrè tí mo fẹ́ béèrè sí two in one: báwo ni a ṣe lè mọ̀ wípé àwọn ìròyìn tẹ́ ń gbé jáde ó jẹ́ òótọ́, àti wípé báwo lẹ ṣe mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Bóyá ìwà lẹ́kọ̀ọ́ nísìnyí, àwọn kankan ṣẹlẹ̀ nìbàdàn, ẹ dẹ̀ máa gbé jáde lórí ìròyìn, báwo lẹ ṣe mọ̀?
Bàbá wa Ọmọborí owó, bàbá wa Fatai, ẹ jọ̀ọ́ sà, bàbá wa Ọmọborí owó, bàbá Ọmọborí owó, ẹ jẹ́ kí á pe bàbá Fatai Ògúnríbidó.
Ẹ ṣé gan ni. Ṣe rí àwọn ìròyìn àwọn ìròyìn pé
Ìyá, ẹ ṣé gan ni, mo kí yín. Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàsán bí kí tẹ́ ti ń gbọ́ mi. Ẹ má bínú pé mo pẹ́ díẹ̀. Ẹ wo ọwọ́ ló kún. Ìpàdé àwa World Media náà ni wà látẹ̀kan. À ń jíròrò lórí àwọn kankan, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé. Bí mo dẹ̀ ṣe wọlé, mo rí pé ara àwọn ìgbésẹ̀ tí à ń sọ nípa ẹ̀, òun náà ni à ń discuss níbí, pàápàá nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ àti bí a ṣe máa ń gbìyànjú láti máa dá ọ̀rọ̀ padà tàbí láti máa gbé ọ̀rọ̀ lárugẹ nígbà tọ́rọ̀ bá jáde síta láti sọ̀rọ̀ jáde. Ẹ ṣé gan ni. Gbogbo àwọn àlàyé míì tó yẹ ká ṣe látàárọ̀, mo rí i pé bàbá mi wọ́n borí owó, wọ́n ti ṣe kọjá ibi tí èmi gan tiẹ̀ lérò pé kódà. Ọlọ́run Elédùmarè á bá mi máa túbọ̀ máa tún làákàyè yín ṣe. Ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́. Lágbára Ọlọ́run, kò ní sú yín, kò dẹ̀ ní rẹ̀ yín. Gbogbo wa la mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ ń sìn, ayé social media la wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé níbikíbi tó wà ní gbogbo Nàìjíríà, wọ́n ti fi àmì ẹ̀ sí àwa lára gẹ́gẹ́ bí ògbífọ̀ fún Yorùbá Nation. So ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣiríṣi ọ̀nà la máa ń gbà gbọ́ ìròyìn. Tí news bá break ń sìn gbà míì, nǹkan míì tí a tiẹ̀ tí gbọ́ ní media rárá, àwọn míì á ti pè mí láti Nàìjíríà pé ǹjẹ́ ẹ gbọ́ pé nǹkan bá báyìí ló ń ṣẹlẹ̀. For instance, irú ọjọ́ tí wọ́n lọ attack bàbá wa Sunday Igboho ní nǹkan bíi aago 2 òru, ẹni tó pè mí, ordinary person kan ló kàn pè mí pé àwọn kan bá báyìí ń ṣẹlẹ̀. So àwọn ọ̀nà oríṣiríṣi la máa ń gbà láti rí, láti gbọ́ bí àwọn nǹkan ti ṣẹlẹ̀, láti gbé jáde. Inú mi dẹ̀ dùn nítorí pé Olúwa dá wa gẹ́gẹ́ bí ìran tó ní ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àtòye. Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní tí a bá rí igún, à á fi òdìdí, à á fi ṣẹbọ. Ní Nàìjíríà lónìí, àwọn ọmọ Yorùbá, àwa la dominate gbogbo media. More than 80% of the Nigeria media lónìí, ilẹ̀ Yorùbá ló ti jáde wá. Kò dẹ̀ kí í ṣe ní láti early 60 ló jẹ́ pé àwa la dominate the entire media ní Nàìjíríà. Àwa la máa ń gbé àwọn ìjọba lárugẹ, àwa la máa pọ́n wọn lé, àwa la máa da iye aṣọ ẹ̀yẹ bò wọ́n, àwa la máa da aṣọ iyì bò wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àpọ́nlé tàdé máa ń ṣe fọ́pọ̀lọpọ̀ àwọn ìran míì tó ń ṣe ìran wa yìí, àárín kankan náà tó ń ṣe àpọ́nlé bẹ́ẹ̀ fáwa gan gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire, ṣùgbọ́n omi àánú àti omi ìfẹ́ tó fi dá wa, wọn làwa fi ń hùwà. So tí a bá wá wo ọ̀rọ̀ Yorùbá Nation self-determination tá a gbé lọ́wọ́ yìí.
Mélòó nínú àwọn Yorùbá media ni wọ́n fún wa ní support? Àárí wọn. Ṣùgbọ́n Olúwa ní pé tí ènìyàn bá sin òun, ó lóun á gbé òkúta dìde. Ẹ̀yin náà ẹ wo ibi tá a gbọ́rọ̀ yìí dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ yìí lọ́wọ́ tó ń ṣe é, wọn kì í ṣe àwọn tó ní knowledge nípa media, ṣùgbọ́n torí pé Ọlọ́run mí sí wọn. Ẹ̀yin náà ẹ wo lónìí sìn, kò sí bá a ṣe máa sọ gbogbo àgbáyé sìn, a gbọ́ pé Yorùbá Nation, a fẹ́ dìde, a fẹ́ dá dúró. Àwọn olóògbéṣẹ́ débi tó dé yìí, ara àwọn òkúta tó lọ ń gbé dìde láti ṣe iṣẹ́ fún wa tó dẹ̀ ń jẹ́ fún wa, ara wọn nìyẹn. So gbogbo nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nípa ọ̀rọ̀ Yorùbá self determination yìí, ó kọjá ìmọ̀, ó kọjá òye èèyàn, nítorí pé Ọlọ́run ní pé ibi tóun bá dúró sí, kò sí àṣìṣe ń bẹ̀. Ibi tó bá dẹ̀ dúró sí, ọ̀nà àrà ọ̀nà ìyanu ló máa ń ṣe iṣẹ́ òun. Ọ̀rọ̀ nípa Yorùbá media, gbogbo apátápátá tá a jẹ́ members la mọ̀ra wa, tá a dẹ̀ mọ ọ̀nà tá à ń gbà. Ọ̀pọ̀lọ even lẹ́nìí sìn, a ti fẹ́ pe ìpàdé tó bíi 6 sí 8 lálẹ́ yìí. Tẹ́nìkan bá ti gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan tí wọ́n ta lólobó ẹ̀, á ti pe collective meeting wa pé ẹ̀yin world media o, báyìí báyìí ni a gbọ́ o, kí ni reaction tó yẹ ká give o? Ṣé ká dá wọn lóhùn ni? Ṣé ká fún wọn lẹ̀ ni? Ṣé wọ́n relevant àbí ṣé? So gbogbo àwọn ìgbésẹ̀ pátápátá la máa ń gbé ní abẹ́lẹ̀. So àti máa rí àwọn ìròyìn lóríṣiríṣi láti gbé jáde fún wa kò ń ṣe nǹkan tó jẹ́ nǹkan tó nira rárá, torí pé wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, ènìyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin yìí náà là ń rí, là ń gbẹ́kẹ̀lé, tẹ̀ ń fún wa láwọn oríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, tẹ̀ ń tọ́ wa lólobó ẹ̀ pé bó ṣe ń ṣẹlẹ̀ rèé, káwa náà tó gbé lárugẹ, ká tó wo bá ṣe máa ṣe investigation lé lórí tàbí máa gbégbèsè lé lórí. So ó jẹ́ bó ṣe jẹ́ nìyẹn sà. Ẹ ṣé gan ni, a máa rí yín bá sà.
Ẹ ṣé bàbá wa, bàbá Ọlátújà. Ṣé wọ́n ti dáhùn question yín?
Bẹ́ẹ̀ ni mà.
Ìyá Àbíkẹ́, ó dàbí pé ẹ fẹ́ gbóhùn sókè lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé, mo dúpẹ́. Mo fẹ́ bi bàbá wa Fatai Ògúndé ní ìbéèrè yìí pé ẹ jọ̀ọ́, irú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà ní orí social media yẹn, ǹjẹ́ ẹ lérò pé torí pé owó tí wọ́n rí níbẹ̀ òun ló fi jẹ́ kán kàn máa gbé oríṣiríṣi news tó jẹ́ pé àtòótọ́ àti òótọ́ o, bóyá torí pé owó tán fẹ́ rí níbẹ̀ ni o? Torí a rí pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn platform àwọn yẹn, àwọn èèyàn tó máa ń wà ńbẹ̀, wọ́n lè lé ní ẹgbẹ̀rún tó pọ̀ yantiyanti. Àti pé ǹjẹ́ pẹ̀lú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ sọ pé ẹ̀ ń kọ́ àwọn ti àwọn wọ̀nyí náà, ǹjẹ́ ẹ̀ ń fi ọmọlúàbí kọ́ wọn ní ẹ̀kọ́ wípé ó ní nǹkan téèyàn gbọ́dọ̀ máa sọ, torí pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọlúàbí yìí òun ni wọ́n tò mọ́ nípa tó wà ń dàgbà wáyé pé nǹkan tí ò gbọ́dọ̀ kéèyàn má ṣe ní tí nǹkan tí ò dára, wọ́n fi ń kọ́ wa ní ẹ̀kọ́ pé kò dára, pé ẹ̀ṣẹ̀ àwọn nǹkan kéékèèké báwọn yìí, ẹ̀ṣẹ̀ ni tí ò dẹ̀ dára. Mo tún wá fi wá sọ wípé ẹ jọ̀ọ́, bí wọ́n ṣe máa ń jókòó wákàtí 8, 9 yìí, ṣẹ́yìn náà ṣe program tí náà bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ jókòó lórí wa jókòó fún 7 hours? Because as a nurse, tẹ bá jókòó 1 hour, ó gbóyè kẹ́ ẹ dìde, kẹ́ ẹ napá, kẹ́ ẹ nẹsẹ̀ yín. Nínú plane nìkan, tẹ bá travel tó jẹ́ pé ó compulsory, wọ́n á ní kẹ́ ẹ walk round torí ẹsẹ̀, torí ẹ̀yìn, torí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kéèyàn jókòó, kó má mumi, kó má lọ tọ̀, kó má lọ tún lè ṣe, kó má lọ yọmọ wò, kó má lọ wàrà lé wò. Ǹjẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan wọ̀nyí wà lára àwọn kan tẹ́ fi dá wọn lẹ́kọ̀ọ́? Ẹ ṣeun, mo dúpẹ́.
Yeah, mo dúpẹ́ gan ni màá ṣe gan ni. Ẹ ṣe rí, ó jẹ́ nǹkan wẹ́, ó jẹ́ nǹkan ìbànújẹ́, nítorí pé tẹ bá rí àwa tá a jẹ́ world media yìí, gbogbo àwa tá a wà ń bẹ̀ pátápátá, ìwà ọmọlúàbí ló wà ní lọ́wọ́ wa. Tá a bá dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá Nation lọ́wọ́ lénìí tí wọ́n ń ṣe é, àwa tá a wà ní world media, bóyá mi ò rò pé a tó 5%, nítorí wípé ṣe rí, wọ́n ní abínibí ó yàtọ̀ sí ability. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà yìí, wọ́n bá wọlé wá, a máa ń fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ pé kí wọ́n ṣe interview fún wọn. Ṣé o ti ṣe media rí? Ǹjẹ́ o mọ ìtumọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀? Ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ ìtumọ̀ pé kéèyàn sọ̀rọ̀ jáde síta? Ǹjẹ́ o mọ iye àwọn segment of people tó yẹ pé àwọn ló máa gbọ́, tó máa digest ẹ̀, the low, the middle, the high, the high, the highest? Torí pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn ọmọ gáràjì ń gbọ́.
Ẹ ti mú tara yín, bàbá, ẹ ti mú.
Ẹ ṣé jàre, ẹ má bínú. Bí mi mọ bí tẹ́ gbọ́ mi dé, gbogbo àlàyé tá à ń ṣe gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe fún wa, Ṣe rí, wọ́n ní abínibí ó yàtọ̀ sí ability. Wọ́n dẹ̀ ní pé wọ́n ní ó dìgbà tó bá fi ọ̀rẹ́ rẹ̀ hàn mí kí tó mọ irú èèyàn tó jẹ́. Ìwà rere dẹ̀ ní ẹ̀ṣọ́ ènìyàn. Gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, gbogbo wa la mọ̀ wípé gbogbo ọ̀nà tọ́lọ́run gbà láti gbé ìrànlọ́wọ́ dìde fún wa, ó jẹ́ ọ̀nà ìyanu, nítorí pé gbogbo àwọn tó dà wá sí ọ̀rọ̀ Yorùbá self determination yìí, àwa tá a gbé ọ̀rọ̀ yìí lọ́wọ́ gangan gangan, tí ó jẹ́ pé a fira wa jì pé tọ̀ a fẹ́ ṣe é láti inú ọkàn wa, láti inú ẹ̀mí wa, mi rò pé a ju 5 to 10% gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí. Òun ló fi jẹ́ pé tẹ bá gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ní ìgboro tó ń gbọ́ àwọn media pé àwọn media wọ́n ń jà, wọ́n ń ṣe kinní kan, àwa tá a jẹ́ registered world media fún Yorùbá, a sí ní gbogbo àwọn tí wọ́n ní wọ́n ń jà yẹn, a sí lára wọn rárá. Ṣùgbọ́n nígbà tí ẹ bá lọ sí Facebook, tẹ́ rí ẹni eléyìí ó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ẹ lọ sí Twitter, ọ̀tọ̀ ó ń sọ̀rọ̀ nípa, ẹ ti assume pé gbogbo pápá náà jẹ́ member fún Yorùbá Nation World Media, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ rárá. Àwọn kan àti jẹ́ pé wọ́n wá gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe, wọ́n wá, wọ́n kàn wá lo opportunity yẹn pé Yorùbá fẹ́ dúró láti wá fún make owó ni. Àwọn kan wà, kó ṣe pé wọ́n rí lè wá fẹ́ make owó as such, ṣùgbọ́n wọ́n wọ níwọ̀n wípé wọ́n dẹ̀ sọ pé ilé láti máa kó ẹ̀ṣọ́ lọ sóde. Àwọn wọ̀nyí, wọ́n wọ níwọ̀n wípé a lè control wọn, àwọn ló fowó wọn tó fi ń ra data tó fi ń ṣe program. Tó bá ṣàlàyé fún wọn wípé ẹ wá, nǹkan tá à ń sọ yìí, Yorùbá lè gbé lọ́wọ́, ẹ má borúkọ Yorùbá jẹ́, a dẹ̀ fẹ́ nǹkan tó máa fa àbàwọ́n fún wa. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ síta, gbogbo etí tó bá gbọ́, oníkálukú ló máa fún ní oríṣiríṣi ìtumọ̀, torí pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ síta yìí, bá a ṣe láwọn ọmọ gáràjì tó ń gbọ́, lára àwọn ọmọ driver tó ń gbọ́, lára àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé wọ́n tiẹ̀ tí mọ̀ kọ́kọ́ tó ń gbọ́, bẹ́ẹ̀ lára àwọn teachers tó ń gbọ́, bẹ́ẹ̀ làwọn lawyers tó ń gbọ́, bẹ́ẹ̀ làwọn professors tó ń gbọ́, all sort of intellectuals, torí pé kí ni, ìran Yorùbá la pè é. And ìran Yorùbá, gbogbo nǹkan tó bá tẹ́ pé a fẹ́ gba òmìnira, kò sẹ́ni tí kàn yín, kò sẹ́ni tí ò kàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn media wa, they are bigger than nǹkan tó gbé lọ́wọ́. Wọ́n ti rò pé àwọn pé èèyàn 7, èèyàn 10 ti wò wọ́n, èèyàn 11 ti wò wọ́n, wọ́n ti rò pé àwọn ti wọ́n ti go, wọ́n ti skyrocket, wọ́n ti kógo ayé já. Tá a bá tẹ̀lé wá ṣàlàyé fún wọn pé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, jẹ́ ká fira wa sí abẹ́ òrùlé kan, ká lè fúnra wa ní òfin láti lè guide wa gbogbo nǹkan tá a máa ṣe, wọ́n á ní rárá. Ẹlòmíín wá nítorí ó ti rí àwọn èrò tó ń tẹ̀lé, á ní tóun bá lọ join Yorùbá World Media sí i, àwọn èrò tó ní wọ́n á dà wá sí Yorùbá World Media. Gbogbo àwọn wọ̀nyẹn, lóòótọ́ wọ́n ń ṣe é, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, àpò wọn ló ń tì wọ́n, wọ́n fi ń wọlé wá. Gbogbo world media pátápátá tó jẹ́ registered member, kò sí ọ̀kan ní wọn tá máa ta òun ní ọkàn bolo ṣọláì. Ó ti wà ní òfin tí àwọn ẹgbẹ́ méjì bá ní ohun asọ̀ under no condition ẹ gbọ́dọ̀ síta láti lọ sọ jáde, torí pé àwa náà la máa yanjú ẹ̀ láàrin ilé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ló jẹ́ pé orúkọ báyìí ṣẹlẹ̀, tá a bá sọ fún wọn pé nǹkan tẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó, wọn á torí bẹ́ẹ̀ wọn á jáde, wọn á ní wọn bá wa ṣe mọ́. Àwọn á dẹ̀ ti mọ̀ pé ẹni tó bá ti dúró tì wá, tí wọn náà lọ ṣe. Ṣùgbọ́n àwa tá a dúró, àwa dúró déédéé, a dẹ̀ ń fi òfin àfi ń dira wa. Òun ló jẹ́ pé gbogbo àsìkò tẹ́ bá rí tó bá ń bú wa, a kì í sọ̀rọ̀. Even tá a bá rà wọn nu wa tó máa gbọ́ wá sílé pé ẹ jẹ́ ká dá wọn lóhùn, á ṣàlàyé fún wọn pé no, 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 no. Ṣé rí ẹ̀yin individual media, ẹ lọ kẹ́ lọ dá wọn lóhùn. Ṣé rí Yorùbá World Media, orúkọ Yorùbá la fi pe léyìí. Ẹni ìwà tá a bá wò síta, gbogbo àgbáyé ń wò. Àwa ní àwa la represent image tí Yorùbá gbọ́dọ̀ jẹ́ ní gbogbo àgbáyé. Wọn ò gbọ́dọ̀ rí nǹkan àbùkù tàbí nǹkan ẹ̀tẹ́. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ ẹ̀tẹ́ tàbí ọ̀rọ̀ àbùkù síra wa tàbí sí anybody. Decency is our watchword, and then a dẹ̀ gbọ́dọ̀ wà well in everything we are doing. We have to be well cultured, nítorí pé Yorùbá la gbé lọ́wọ́ ń bìbà yẹn. Individually, tó bá lọ sọ tó wọ́n àforúkọ ẹ pé, ṣùgbọ́n nǹkan tó máa fi forúkọ Yorùbá, a gbọ́dọ̀ wà very very careful. A máa ń fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ yẹn wípé Yorùbá World Media kò ń ṣe ibi tó lè wá búyàn, tàbí tó lè wá sọ̀rọ̀ ìṣátá síyàn, tàbí tó lè wá sọ̀rọ̀ àbùkù síyàn, tàbí tó lè wá ṣépè fúnyàn. Ẹ rí pé tá a bá ṣàkíyèsí, ẹ lè rí ní media platform Yorùbá World Media. But individuals, àwa lè lọ yan àyẹ́nà ká bẹ̀rẹ̀ sí pariwo, but tó àti ní world media, ọ̀wọ̀ yẹn gbọ́dọ̀ wà fún ilẹ̀ Yorùbá pé eléyìí Yorùbá ló gbé lọ́wọ́, kò ń ṣe pé individual platform.
So a máa fi gbogbo àwọn nǹkan, a máa fi fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ pé ká má ṣìṣe, nítorí pé gbogbo ibi tí wọ́n ti wọ̀ wá pátápátá, nǹkan tá a bá sọ jáde náà máa fi wo irú ẹ̀dá tá a jẹ́, irú ìwà tá à ń wù, irú gbogbo ọmọlúàbí tó lọ́ọ́ fi dá wa láti òde ọ̀run wá, báwo la ṣe lè demonstrate ẹ̀ ságbàáyé. Yorùbá World Media ló represent the platform fún yẹn. Òun la ṣe máa wà very very careful láti máa sọ̀rọ̀ nísọkúsọ tàbí láti máa ṣépè fún anybody lọ́pọ̀lọpọ̀ sì máa ń ṣe. Àti pàápàá dẹ́ nípa wípé gbogbo àwọn tí wọ́n wà yìí, ara wo ni wọ́n kọ sí wa, ara wo ló lè kọ sílẹ̀ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwa náà ti rí pé owó ni wọ́n wá wá wá. Àwa tá a bá tẹ̀ máa ṣe program, tí program bá dùn, bí àwọn bá wa títò yẹn wá tàbá rí personality tó wá pé a ṣe program, ó pẹ́jù pàápàá ńjọ́ tá a bá tẹ̀ ṣe àṣejù, a lè ṣe bí 2.5 hours. 2.5 hours yẹn gan kò ń ṣe pé òwò abẹ́, ṣùgbọ́n bóyá tí program yẹn bá ń táyọ̀ bá ní ká máa ṣe lọ, àwọn oníwò wípé tí a bá rí nǹkan dìmú nù nǹkan tá à ń ṣe yìí, àwọn tó wọ̀n wá nígbà táwọn ò bá lọ, a lè fi wọ́n lẹ̀ ká lọ. So a máa wà very very careful láti máa rí wípé a ṣe ẹsẹ̀ gbé tàbí a ṣiṣẹ́, nítorí pé gbogbo nǹkan tá a bá ṣe pátá, Yorùbá World Media, Yorùbá la ṣe fún, a dẹ̀ gbọ́dọ̀ ta àbùkù mọ́ ìran wa. Ẹ jọ̀ọ́, tí àwọn nǹkan bá tí bá tí gbé tí bá tí answer jẹ́, ẹ rán mi létí. Ẹ ṣé.
Ẹ ṣé bàbá wa, mo rò pé ẹ ti answer gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣeun.
A fẹ́ ṣí ojú agbami. Ẹnjìníà, a mọ̀ bóyá ẹ lè bá wa fi nọ́mbà síbẹ̀. Ẹnjìníà Lamid, a rí question ní orí chat, but ìyá Àbíkẹ́, bá wa fàsìkò yìí kí àwọn tó wà lórí chat yẹn torí mo rí yín bẹ̀.
Mo kí gbogbo wa tí a wà lórí chat o. Mo rí màmá wa Alájà Níyànlá, ẹ ṣé o, ẹ kú iwájú. Mo rí bàbá wa Ògúnṣákin, ẹ ṣé o, ẹ kú ìdìde. Mo rí màmá wa olórí Èkó, ẹ kú ìkàlẹ̀ o, ẹ kú ìdìde. Mo rí màmá Olú Àjànà, wọ́n send message pé wọn ò lè ráyè wọlé, bóyá network wọn. Bẹ́ẹ̀ ni mo rí chat ibi tán ti ń ṣá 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 ṣá. Mo rí màmá wa Jíbọ́lá Adédọjà láti ilẹ̀ Yorùbá làwọn wà tán ti ń darapọ̀ mọ́ wa. Ẹ ṣé o màmá. Mo rí màmá wa Susan Awoniyi, regent, ẹ ṣeun o, ẹ kú darapọ̀ mọ́ wa. Mo rí bàbá wa Babáwálé, bàbá, ẹ kú gbádùn àsìkò náà o. Mo rí màmá wa Olúwa ṣemí Sọlá, màmá Ògúnṣakin, màmá Akínyìn o, ẹ rọra mà. Mo rí màmá wa Ṣọlá Adéyẹmí, màmá, a kú gbádùn, a kú àsìkò ètò yìí náà. Mo rí gbogbo wọn tí wọ́n ti ń ṣá ṣá ṣá. Èmi náà kíra mi o. Mo rí màmá wa Janet Fáṣakin náà, àwọn náà ti ń ṣá ṣá ṣá. Mo rí màmá wa Fisáyọ̀ náà láti ilẹ̀ Yorùbá.
Èmi ò ṣe àṣẹ o.
Mo rí tẹ́yìn love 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 love. Mo rí màmá wa Fisáyọ̀.
Rárá o.
Màmá wa Fisáyọ̀ láti ilẹ̀ Yorùbá náà, mo rí wọn o màmá. Mo rí màmá wa Disciple Miracle Ministry. Tàbí pé mo rí màmá wa Lady T, ẹ rọra mà o. Mo rí màmá wa Rachel Ọmọlé. Ẹ ṣé o, ẹ kú ètò, ẹ kú bó ti ṣe ń lọ lórí ọ̀rọ̀ tó ń lọ o. Ẹ jọ̀ọ́, à ń retí question lórí chat o. Nǹkan tẹ́ bá wa béèrè, ẹ bá wa fi sórí chat tàbí kẹ́ pé nọ́mbà.
Nọ́mbà ti wà lórí nọ́mbà ti wà lórí studio. Ẹ jọ̀ọ́, ẹ pè wọlé. Mo rí bàbá Ọláyẹrí Fàtáì náà.
Mo rí màmá wa Fọláṣadé Òjó, ẹ ṣé o. Mo rí bàbá wa Ọláyẹrí Fàtáì náà, àwọn bàbá ìmáàmù wa, ẹ ṣé o. Ẹ ṣeun. Nọ́mbà tán ní kán pè sí ó ní +1 917 689 6910. Studio number wa nìyẹn o, +1 917 689 6910. Ẹ jẹ́ kí n fi síbí náà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
À ń retí call yín o.
Bàbá mi tó ẹgbàá bí o.
Ẹ pè wọlé O, ẹ pè wọlé o.
Mo tún ti fi nọ́mbà yẹn sórí chat lórí YouTube.
Ẹ ti pè fún wọn náà so.
Tí a bá ti ráwọn tó máa pè wọlé, àwọn àlàyé Ok.
Ẹnìkan ti pè wọlé o.
Mo rí bàbá wa Tajudeen Abubakar náà o.
Ìyá ìwé.
Ẹ ṣé o, bàbá kábíyèsí, a rí yín o.
Èèyàn méjì ti pè wọlé, but ẹ jẹ́ ká hold and accept. Ah, bàbá wa Ògúnṣakin, ẹ go ahead. Bàbá wa Ògúnṣakin, ẹ go ahead.
Yeah, mo ní kí n kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa pé ẹ kú ètò.
Ẹ ṣé sà.
A ní ká kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa pé ẹ kú ètò.
Ẹ ṣé o.
Olúwa sọ àgbàdọ̀tun o.
Ẹ ṣé o.
Ẹ ṣé pọ̀ sà.
A dúpẹ́ o.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé, káàbọ̀.
Ẹ ṣé. Ìyá ìwé, wọ́n ti drop, bóyá kán tún pè padà. Ìyá ìwé, tẹ́ ẹ bá ń gbọ́ wa, ẹ tún lè pè padà. Ok, wọ́n ti ń pè ń sìn. A kí yín, ìyá ìwé Kọ́là.
Ẹ kú ètò. Mi ò drop. Mi ò drop. Mi ò drop. Mi ò drop, mò ń gbọ́ yín.
Ṣé ẹ ní ìbéèrè ni?
Mi ò drop, ṣáà ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Ẹ gbóhùn sókè.
Ẹbí ti fi máa lọ nìyẹn.
Ẹ kú ètò.
Ẹ ṣé.
Ẹ kú iṣẹ́ o, òkè òkèlè àgọ́kù kì í rárùn ọbẹ̀ o.
Ẹ ṣé.
This is our first thing, so well done. You have done wonderfully well.
It's our first on this television. It's not our first, it's our sixth of ọ̀rọ̀ tó ń lọ.
Yes. Ṣé mo lè máa béèrè question mi lọ?
Ẹ béèrè question yín mà.
Yes. Ohun tí mo fẹ́ béèrè ni wípé àwọn ìjọba Nàìjíríà, ǹjẹ́ wọ́n ní àṣẹ láti wípé kí wọ́n tàbí ǹjẹ́ wọ́n ní àṣẹ lórí àwọn social media yìí? Ǹjẹ́ wọ́n ní àṣẹ lórí àwọn social media? Torí ìgbà kan wà tí wọ́n gbé ìgbésẹ̀ wípé pé wọ́n fẹ́ stop media kìíní nígbà kan, mo rò pé tí wọ́n fẹ́ wọ́n gbé ìgbésẹ̀ bọ̀. Ǹjẹ́ wọ́n lẹ́tọ̀ọ́ láti wípé kọ́ sọ wípé wọ́n fẹ́ stop àbí put a hold or put a stop to àwọn social media, pé kọ́ bí akọ́ káàkiri wọn? Ǹjẹ́ wọ́n ní ẹ̀tọ́ láti ṣe léyìí? Ìyẹn ni mo ní kí n béèrè.
Ok ma. Ìyá wa Ajia, ǹjẹ́ ẹ gbọ́ question yẹn mà?
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ question tí wọ́n béèrè.
Yes ma.
Èmi ò lérò pé wọ́n ní ẹ̀tọ́ láti stop èèyàn lórí social media, àgàgà wa tá a bá wà níta. Àwọn tó bá wà nínú ilé, bóyá tí wọ́n bá sọ nǹkan tí ò dáa, wọ́n lè pè wọ́n lẹ́jọ́, ṣùgbọ́n wọn ò lẹ́tọ̀ọ́ láti ní kí àwọn èèyàn má lọ sórí social media. Kò possible. Even nílùú tó tiẹ̀ jẹ́ pé wọ́n létò gan, wọn ò lè ní kéèyàn má lọ sórí social media tí ò bá jẹ́ pé ẹni yẹn kọ́kọ́ tún ti ṣẹ̀, àbí kó jẹ́ pé wọ́n report ẹni yẹn fún Facebook àwọn tó ní gangan, àbí YouTube lọ́ report ẹ̀ fún. Àwọn yẹn ni wọ́n lè dá sẹ̀ríà fún bí pé bóyá kí wọ́n block ẹ̀ àbí kó ṣe nǹkan kan. Ṣùgbọ́n pé ìjọba máa sọ wípé kéèyàn má lọ sí orí social media, mi ì lérò pé wọ́n ní ẹ̀tọ́.
Ṣé ẹ ti gbọ́ ìdáhùn mà?
Ní láfikún tíjọba tún lè ṣe ni wípé ìjọba lè shut down network completely mà. Bóyá nsìn tí wọ́n bá fẹ́ jẹ́ kí àwọn tó wà ní ìlú kan kí wọ́n wà lórí social media mọ́, ìjọba ní agbára láti shut down network ìlú yẹn completely, tó jẹ́ pé àwọn tó wà ní ìlú yẹn, wọn ò ní ráyè lo Facebook, wọn ò ní ráyè lo Twitter, wọn ò ní lo anything tó bá jẹ mọ́ social media. Ìjọba ní agbára láti ṣe. Gẹ́gẹ́ bí tí ọmọ yẹn béèrè, ìjọba sì tún ní àṣẹ lórí gbogbo àwa tá à ń lo social media pátápátá, being in local and international, torí pé wọ́n ń ṣiṣẹ́ pọ̀. Ó ní nǹkan tá a mọ̀ sí treaty Tí àwọn ìjọba àpapọ̀ yìí tí wọ́n jọ sign papọ̀, yálà ìjọba Nàìjíríà ni o, síjọba Amẹ́ríkà ni o, síjọba kankan ni o, tó fi jẹ́ pé láti ìlú kan sí ìlú kan, ẹni tí ìjọba fẹ́ gbé tó bá ní ìjọba lára látara social media ẹ̀, ìjọba lè gbé, wọ́n lè invite ẹ̀. Tí gbogbo ò bá rí, ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan wá. Mo fẹ́ fi àpẹẹrẹ ọmọ Yíbò kan tá a wà sí Simon Ekpa, mo fẹ́ fi ṣe àpèjúwe. Ẹ rí i pé wọ́n report ẹ̀, ìjọba ní kí àwọn ìjọba Finland wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò. Tá a bá tún wò ó, a tún rí àpẹẹrẹ kan látara bọ́dà wa kọ́lọ́dà kó jọ kó bá wa dá sílẹ̀, tá a mọ̀ sí, mo gbàgbé orúkọ ẹ̀, kí lórúkọ ẹ̀?
Adéyínká.
Adéyínká Grandson. Ẹ rí i pé ìjọba náà ni wọ́n ṣe lè so ìjọba ní àṣẹ láti shut down any internet at any fucking time tí ó bá wù wọ́n, ṣùgbọ́n kò kí sábà wọ́pọ̀ ẹ̀. Ṣùgbọ́n ìjọba náṣẹ, wọ́n ní àṣẹ gan, 100% authority òun ìjọba ní lórí àwọn tó bá ń lo cyber cave, tó bá ń lo dáadáa. Ìjọba náṣẹ lórí wọn. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣe, màmá wa, ṣe wà.
Ní àfikún, ẹ má bínú, ẹ má bínú mà. Nítorí wípé gbogbo àgbáyé náà la gbọ́ nípa fundamental human rights, pàápàá tó bá ti jẹ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ sókè tàbí kí àwọn èèyàn kan fi ẹ̀dùn inú wọn, kan fi ẹ̀dùn ọkàn wọn kan fi hàn. Gbogbo ìjọba àgbáyé ti ní agreement wípé under no condition wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti pa wá lẹ́nu mọ́ ká má sọ̀rọ̀ síta. Tá a bá wá rí àwọn ìjọba lóòótọ́ tán gbé tí wọ́n ń wò níwò wípé nítorí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ social media, wọ́n fẹ́ tì wọ́n, irú àwọn ìjọba bẹ́ẹ̀, wọn kì í ṣe àwọn ìjọba tí ó jẹ́ pé gbogbo àgbáyé ní ọwọ́ sí. Àwọn dictatorship system, àwọn náà lè máa gbé àwọn ìgbésẹ̀, nítorí pé ìjọba ń ṣe ètò lé àwọn èèyàn lórí ni. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe ètò lé lórí yìí, àwọn náà ní ẹ̀tọ́ láti sọ wípé káwọn fi ìrònú ọkàn wọn hàn fún ìjọba yìí, bóyá rere ni wọ́n ṣe o, bóyá ibi ni o. So ó ti wà nínú òfin àgbáyé wípé gbogbo wa pátápátá la gbọ́dọ̀ máa fi ìrònú ọkàn wa hàn fún ìjọba tó bá wà ní orí àlééfà láti jẹ́ kó mọ àṣìṣe wọn. Tá a bá rí àwọn tó ń gbègbèsẹ̀ pé kí irú nǹkan báyìí má ṣẹlẹ̀, ẹ ti mọ̀ pé àwọn ìjọba tó jẹ́ pé wọn ò lẹ́tọ̀ọ́ láti wà ní ìjọba ni, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n fi ipa àti agbára dúró sí orí ìjọba. Ẹ ṣé.
Ẹ ṣé, bàbá wa. Mummy wa, mi ò tún gbúròó wọn mọ́ o. Mo believe pé ẹ ti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Any other caller? Torí kò sí question lórí chat, ní chat room.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n tún tàn mọ́lẹ̀ sí nǹkan kan. Tí Adéyínká Grandson, kì í ṣe pé nítorí pé ó wà lórí social media ni o. Ó ní nǹkan míì tí àwọn ìjọba tí wọ́n sọ, ó dẹ̀ ní nǹkan tó nílẹ̀. Kì í ṣe pé nítorí pé ó wà lórí social media tó sọ nǹkan kan ni wọ́n ṣe tì í mọ́lé. Ó ní àwọn ẹ̀sùn míì, kì í ṣe nítorí pé ó jẹ́ media ni o. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣé mà. Bá mètò, ó dà pé bá mètò ti já kúrò. Ìyá Àbíkẹ́, any other question?
Mo kàn fẹ́ tún béèrè lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí ni pé àwọn tí ó wà lórí social media yìí gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́, ǹjẹ́ ẹ lè bá wa gbà wọ́n nímọ̀ràn pé wọ́n ṣe lè mọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀? Ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ wa, tó bá ti rí nǹkan báyìí, gbogbo ẹ̀ náà máa rò pé bóyá òótọ́ ni. Báwo náà ṣe fẹ́ mọ̀ ìyàtọ̀ pé eléyìí ò kì í ṣe fake, eléyìí fake, tó dẹ̀ máa jẹ́ káwọn náà kàn fi lè mọ̀ pé nǹkan táwọn ń fẹ́ gbà bí nǹkan tó ń wò pé wọ́n safe in a nutshell? Ẹ ṣé, màmá wa Queen Arama.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣe rí àwọn ọ̀dọ́ wa, ẹ kàn rò pé wọn ò mọ̀ ni o. Wọ́n mọ ibi tí wọ́n ti lè rí òdodo ọ̀rọ̀, ṣùgbọ́n a tún wá fi àsìkò a tún sọ fún wọn pé ẹ fún àgàgà nínú ìjàǹgbara wa yìí, tí ẹ bá fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀, tí ẹ fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ fẹ́ gbọ́ bí nǹkan ṣe ń lọ, ibi tá a dé, ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ, lórí Yorùbá World Media ni lẹ ti lè gbọ́, àti àwọn media kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Kì í ṣe orí àwọn tó yẹ pé irọ́ ló ń pajọ. Àwọn onírọ́ yẹn pọ̀ níta báyìí tó máa sọ wípé àwọn gbé àgàgà àwọn òmìnira. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹ má yà sí ọ̀dọ̀ wọn. Tí ẹ bá fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ lórí ìjàǹgbara wa yìí, lórí Yorùbá World Media òun ni kẹ́ ẹ lọ. Ẹ dẹ̀ mọ àwọn tí Wọ́n jẹ́ Yorùbá World Media. Ká tó kúrò lórí ìkànnì yìí, ó ṣeé ṣe ká ka orúkọ àwọn tó jẹ́ Yorùbá World Media fún yín tí wọ́n bá gbà wá ní àsìkò, because ó dà pé àwọn èèyàn ò mọ wípé ọ̀pọ̀ ọmọ member wa. Bí bàbá Ọmọborí Owó dẹ̀ ṣe sọ, tí a bá wà lórí ìkànnì, ó ní nǹkan tá a fi ń dára wa mọ̀. À á fẹ́ sọ nǹkan, a máa fi nǹkan tí a fi ń dára wa mọ̀ wọ̀n náà. A máa sọ fún ẹnjìníà wa kó fi logo wa wọ̀n. A máa ń fi logo wa sórí ìkànnì wa. Tí ẹ bá ti rí bẹ́ẹ̀, Yorùbá World Media ni. Àwọn media pọ̀ lóríṣiríṣi tó jẹ́ pé irọ́ burúkú àti nǹkan tó rí àti nǹkan tí ò rí àti nǹkan tó ṣẹlẹ̀ àti nǹkan tí ò ṣẹlẹ̀, torí ìdí kan àbí méjì, especially nítorí pé viewers àti nǹkan tó máa gbà, ìsọkúsọ ni wọ́n ń sọ. Àfi kọ́lọ́run ẹlẹ́dàá kó ṣàánú wa. Ẹ ṣé, mo dúpẹ́, mummy wa.
Ẹ ṣé, màmá wa. Bàbá wa Ọlátúnjà, ǹjẹ́ ẹ ní question ká tó round up?
Ah, mi ò ní question mọ́, just to appreciate gbogbo àwọn tí a pè tí wọ́n dẹ̀ wá.
Ẹ ṣé púpọ̀. All right, let's go round for the last word on this program. Fún
Bàbá Bámẹ̀tọ́ ní kẹ́ ẹ̀ allow wọn in. Wọ́n fi sórí chat.
Èmi kọ́ ni mo máa allow wọn, àfi tí engineer bá allow wọn. Àwọn náà lè wọlé wá.
Engineer.
Kò sí lọ́wọ́ mi.
Wọ́n fi sórí chat. Okay.
Kò sí lọ́wọ́ mi, mi ò lè allow anybody, ara mi nìkan ni mo lè allow. Engineer, please, can you allow in Bámẹ̀tọ́?
Ah, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan sí tí ẹ bá gbà mí láyè.
Ẹ gbé wá kẹ.
Mo fẹ́ Mo fẹ́ go through chat tí ó bá ní anything tí wọ́n kọ síbẹ̀ ká má miss ẹ̀.
Kò sí nǹkan kan lórí chat.
Gbogbo nǹkan tó wà níbẹ̀ náà, kíkí kíkí ni ẹ̀ ń kí wa o. Bàbá wa Olúrẹ̀mí, wọ́n kọ nǹkan, okay, wọ́n ní "Thank you all, program is well coordinated." Okay. Àwọn bàbá wa Fatai, wọ́n lẹ kú ètò iṣẹ́ ìlú. Ọlọ́run á dúró tì wá. Ìyá wa Rachel Ọmọlé, wọ́n ní ẹ bá wa máa gbóhùn sókè ní àsìkò ìjọba tuntun yìí fún ìgbógun ti corruption ní gbogbo ọ̀nà. Ọ̀rọ̀ nìyẹn fún ẹ̀yin media pé ẹ máa bá wa sọ̀rọ̀ against the corruption ní gbogbo around wa, in and around us. Okay, ìyá Àbíkẹ́, ẹni last words ni.
Mo fẹ́ bèèrè ni pé bàbá Ọmọbóríowó ni mo fẹ́ fi question mi lọ sọ́dọ̀ wọn. Bàbá, ẹ jọ̀ọ́, kí ni ẹ̀yin world media, gẹ́gẹ́ bí sọ wípé ẹ̀yin ni ẹ mọ̀ nípa tó safe àti tó dáa jù fún gbogbo lórí social media, báwo ni ẹ ṣe ń ran Báwo ni ẹ ṣe ń ran ìjà agbára wa yìí lọ́wọ́ so that ẹ lè carry àwọn population wọn along láti mọ nǹkan tó ń lọ, bí nǹkan ṣe ń lọ àti nǹkan tí ìgbésẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́, because a rí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò tí ì mọ nǹkan tí ìjàgbara yìí wà fún àti bá a ṣe fẹ́ ń ṣe é, torí àwọn kan rò pé ní kíákíá kíá tàbí ní kíákíá kíákíá báyìí pé àgbámọ́ nìyẹn, pàápàá pé wọ́n tún ti fi ọmọ wa ló wà níbẹ̀ nísìnyí báyìí, pé torí pé wọ́n wá ti wà níbẹ̀ nísìnyí báyìí o, pé Yorùbá Nation self determination pé ó dàbí pé ó ti ń lọ sílẹ̀ díẹ̀díẹ̀.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń ṣe nínú world media láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé a ṣì ń move forward, ní pé Yorùbá Nation náà làwa ṣì ń gbé lọ́wọ́ dẹ̀dẹ̀ ní ultimate goal wa? Ẹ ṣé, bàbá.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni fún ìbéèrè yín. Màá kọ́ mú ibi tí ẹ ti bẹ̀rẹ̀. Báwa la ṣe mọ̀ wípé ìròyìn tá a fẹ́ gbé jáde yìí, ṣé òótọ́ ni àbí irọ́? Mo ti sọ ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ni pé a ṣe ìwádìí ìròyìn ọ̀hún dáadáa, a sì ní copy ìròyìn ọ̀hún lọ́wọ́. Ìṣepínlẹ̀ tí èèyàn kan sọ fún wa, a kì í gbọ́ hearsay, a ní copy ẹ̀ lọ́wọ́ kó tó di pé a lè gbé irú ìròyìn bẹ́ẹ̀, a lè gbé jáde. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìrẹ̀wẹ̀sì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé ìrẹ̀wẹ̀sì ń bá látàrí pé bóyá pé Tinubu wà ńbẹ̀. Tinubu kọ́ ni yóò gba Yorùbá Nation fún wa. Olófi jẹ́ pé àwa tí a jẹ́ media, a ní láti educate àwọn èèyàn ni. Látàrí ní tá a dẹ̀ ń gbà educate wọn ni wípé ọkùnrin lóòótọ́, ìbéèrè tẹ́ béèrè, ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ pé kí ni tẹ́ ẹ tún fẹ́ máa ti láwọn tó pè wá pé Yorùbá World Media, kí ni tẹ́ ẹ tún fẹ́ ṣe, bọ́mọ wa ti wà bẹ́ẹ̀, ṣe bí tinútinú ti wà bẹ́ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ kì í ṣe èébú ló kàn táwa ó bu àwọn ò jẹ́ kó yé tàn wípé lóòótọ́ ni Tinubu ti wà ń bẹ̀, ọmọ wa ni lóòótọ́, a sì ní tádànù torí pé ara wa ni. Àtàwọn tí wọ́n ṣe tí wọ́n ń sìn Àtàwọn tí wọ́n ṣe tí wọ́n á sìn yìí ara rẹ̀ wò. Ṣùgbọ́n ìbéèrè wa sọ́tọ̀ ni pé kó jókòó kó wò ó, ṣé tí Tinubu bá parí ọdún 8 lónìí, ta ló tún bọ̀ ń bẹ̀? Haúsá náà ni. Dájúdájú wípé a tó sì máa padà sóko àárọ̀. Ṣùgbọ́n tá a bá gba Yorùbá Nation tiwa, ọmọ wa ni. Àwọn educative program tí àwa ń ṣe nìyẹn. Á dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, á jẹ́ kó yé wọn wípé Tinubu tó wà ńbẹ̀ lónìí ò tí ì fún wa ní priority pé a jẹ́ ọmọ Yorùbá. Á tún sọ fún onítọ̀hún wípé sórí Tinubu tó wà ńbẹ̀ sí ní tí wọ́n ń pè ní tribalism government ni, torí pé nígbà tó náà wà ńbẹ̀ sí, àwọn Yorùbá ló náà ń kó síbẹ̀. Bí Haúsá bá tún débẹ̀, yóò kó àwọn tiẹ̀ síbẹ̀. Bí Yíbò bá débẹ̀, yóò kó àwọn tiẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo tó jẹ́ pé ìran Yorùbá ni ó jẹ́ commissioner, ìran Yorùbá ni ó jẹ́ minister, ni ó jẹ́ navy, ni ó jẹ́ wọlé, ni pé ká ní Yorùbá Nation tiwa. Ìdánilẹ́kọ̀ọ́ yìí òun làwọn ó ṣe fún wọn. Tá a bá tún wá ṣe tán, á tún wá jókòó tí wọ́n ń pè ní fact and figure. Á tún padà sórí history, báwo Nàìjíríà ṣe jẹ́, ta ló sọ wá lórúkọ. Mo sọ fún bàbá kan lórí program kan pé, bàbá, ọmọ àlejò lèmi àtìyìn. Ó bá gbà sórí, ó ní ara mo náà, ọmọ àlejò ni wá. Ó ní arábẹ̀ kún ló da. Tó bá rí bẹ́ẹ̀, ta ló sọ wá Nàìjíríà? Arábìnrin kan tá a mọ̀ sí Laura Shaw is a British journalist tó padà wá marry Lord Lugard, tó create amalgamation in 1914. Òun ló sọ wá lórúkọ.
Bàbá wa, ẹ má bínú, A ti ń kọjá Bàbá ọmọ
Ó sọ wá lórúkọ yìí ní 1879. Níbi tó sọ wá lórúkọ yìí nìyẹn. So àwọn àlàyé
Bàbá ọmọ borí owó. A ti ń go a ti ń go beyond
Mo wà pẹ̀lú yín. A tún kọjá.
Ṣe gbọ́ sà?
Ok.
A ti ń go beyond our a ti ń bí ìwé.
Ó dáa. Àwọn àlàyé Alright, àwọn ó dáa, àwọn àlàyé lè táwọn ṣe òun lélẹ́yìí tó fi jẹ́ pé Yorùbá Nation, àwọn wà dúró wípé n tá a fẹ́ gbà yìí, ọ̀nà tá a lè gbà gbá lélẹ́yìí, ọ̀nà tó gbà ṣe wá láǹfààní rèé.
Ẹ ṣé.
Yorùbá Nation òun náà ní ọ̀nà àti ìyè sí ìjọba ọ̀run láti pé kí àwọn ènìyàn wa kí wọ́n ní àlàáfíà, kí wọ́n ní ìfọ̀kànbalẹ̀. Orientation òun làwọ̀ fún àwọn èèyàn pẹ̀lú fact and figure eléyìí tí wọ́n ó rí pé lóòótọ́ lóòótọ́, tí Yorùbá Nation bá dá dúró nìkan, òun náà la fi lè bọ́ nínú oko ẹrú eléyìí tí ìran Yorùbá wà. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé bàbá wa, A dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ yín.
Ẹ ṣé púpọ̀.
A kí bàbá mètò padà sí orí ètò. A fẹ́ fún yín ní ọ̀rọ̀ sọ. Ẹ go ahead, sir.
Yeah. Ẹ ṣé, ẹ ṣé gan ni o. Mo kọ́ kí Dr. Sabi, ó dàgbọ́n náà ti join wa. Ẹ káàbọ̀ sí eré ètò yìí. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tá a pè wá. Ẹ question mi, ẹ ti dá most of it pẹ̀lú extra question tó ń ṣe, torí mo fẹ́ béèrè pé kí ni relationship media to the interfaith as well as to our Yoruba agitation, and then how can we progress? Mo rò pé ẹ ti dáhùn gbogbo àwọn kìnìún wọ̀nyẹn. Ẹ àdúpẹ́ lọ́wọ́ yín. Tá a bá rántí ìbéèrè míì fún ìgbà míì, a máa fi pamọ́, but so far so good. I'm satisfied with what you are able to do for us tonight. Ẹ ṣeun gan ni, more blessing. Thanks for coming o.
Ẹ ṣeun. A ti lo
Ẹ ṣé, àdúpẹ́.
Mo ti ń ṣe yeah.
A ti lo 1 hour 21 minutes.
Minutes.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. A dúpẹ́ lọ́wọ́ ká bẹ̀rẹ̀ ká kí àwọn tí a pè wá. Dr. Zabi wọlé, wọ́n tún jáde, wọn sí ń bí sìn. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ wa Hájì Akúnyàrá. Ẹ ṣé púpọ̀ tá a pè yín, ẹ dá wa lóhùn. Ẹ ṣé.
Ṣé mà.
Ẹ ṣé mà. Bàbá wa ọmọ borí owó ayé kò tọ́. Mo mọ̀ pé tá a bá fi yín sílẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí, ẹ lè ṣe báyìí dọ̀la.
Ẹ ṣé gan ni.
Ṣùgbọ́n àkókò kò gbà wá láyè.
Ọ̀rọ̀
Kò sú wa.
Ẹ ṣé púpọ̀, a kí yín. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Fatai Ògúnríbidó, ara àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n.
Ọlọ́run ló ṣe. Yes.
Tá a bá dáadáa wọn, gbogbo question yẹn wá ń ṣàyà lè wà ń bí dọ̀la papọ̀. A kí yín, ẹ kú iṣẹ́. A máa ṣe é ṣe fún yín o. Ẹ ní sì sọ, ẹ dẹ̀ ní sì ṣe o.
Àmín.
Àmín.
Ọ̀rọ̀ tó máa gbé èèyàn dẹ́wọ̀n, ẹ ní bá wọn sọ o.
Àmín.
Ọ̀rọ̀ tó máa mú kéèyàn
Àmín Allah.
Àṣẹ.
kan yọ̀bọ̀n kó lóun wá ẹni tó sọrú ọ̀rọ̀ yìí kò ní ṣẹlẹ̀ sí yín o.
Àmín.
Àmín o.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Àṣẹ. Àṣẹ púpọ̀. Ẹ ṣé gan ni mà.
Ẹ jẹ́ kí n pe bàbá mètò kó kí àwọn tí wọ́n bá wọn wá sórí ètò yìí gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ náà.
Ok, ẹ ṣé gan bàbá Ọlátúnjà. Bẹ́ẹ̀ tẹ ẹ̀pẹ́kẹ́ tó dé náà, àyìnlẹ̀ kọ́kí first first come first to serve so ẹ káàbọ̀, ẹ ṣé gan ni.
Ẹ ṣé sir.
Màmá wa Àbíkẹ́, ẹ ṣé. And màmá wa Fáṣakin, thank you very much for being around. And a mọ̀ pé bàbá Fásọsẹ̀ àkíhàn náà, bóyá fún ìdíwọ́ kan àbí kejì ni ò jẹ́ ká rí wọn.
So a dúpẹ́ lọ gbogbo, èmi náà dúpẹ́ lọ́wọ́ ara mi o, gẹ́gẹ́ bí part of you guys. Ọlọ́run àwa pẹ̀lú wa, kò ní rẹ̀ wá o. A máa ṣe àṣeyọrí lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Ìjọba tá a dẹ̀ ń jà nítorí ẹ̀ náà, gbogbo tó máa jẹ́ já sí dáadáa fún wa òní kọ́ ló ń ṣe fún wa. Gbogbo ìjọba Tinubu bá ṣe ń ṣe sí, kó ṣáà jẹ́ pé á fún àwa ní àbáyọ ni. So àdúrà wa náà dẹ̀ ní Ọlọ́run àgbàdúrà mi lọlé àṣẹ. Ẹ má gbàgbé àdúrà wa ní ojoojúmọ́ ni o, látago 6 ní ilẹ̀ Amẹ́ríkà, New York especially, and ó jẹ́ bí aago 11 ní UK àbí Yorùbá land.
Àṣẹ.
Everyday prayer. Then the last Tuesday of the month la máa fi ń ṣe marathon prayer. It's a 24-hour program láti aago 12 ọ̀sán Tuesday, which will be 5 o'clock Yorùbá time and UK time. A dẹ̀ máa gbé di time yẹn ní following day. Following day a máa ń ṣe grand finale. So grand finale ara program yẹn náà ni gbogbo ẹ̀. So the 2 days program is always inviting people to be around. A ní slot for people that pray. Bí gẹ́gẹ́ bí orúkọ wa, Interfaith, kò sí pé ẹ̀sìn kan ní bàbá kan àbó níyà kan. Ẹ̀sìn ẹlẹ́sìn ṣe tiẹ̀ ni. Bí oní mùsùlùmí ṣe ń ṣe lóní Kìrìsìtẹ́nì ṣe ni oníṣẹ̀lẹ̀ ń ṣe, ìṣẹ̀ṣe ń ṣe. So we don't discriminate and we want to make sure pé bá a ṣe ń bá lọ yìí, á gbé adélẹ̀ Yorùbá, tí ò ní jẹ́ pé àyàn máa sọ pé ẹ̀sìn ẹ̀sìn. Definitely Yorùbá nation is not gonna be lórí ẹ̀sìn àfẹ̀sìn sí o. Àwọn tá bá dẹ̀ fẹ́ máa dá ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, àfẹ́ kí bẹ́ẹ̀ kó wáyé. Ẹ̀sìn ò ní í ṣe pẹ̀lú ìṣe ìjọba. Ọlọ́run ni ó mẹjọ́ dá, Ọlọ́run ló mẹ tó máa wọ̀run, ló máa wà lùjọ́ náà, ló máa wọná. Àwa kọ́ ni jọ́ọ̀jì. Ẹ já filẹ̀ fọlọ́run. Ẹ jẹ́ ká ṣe tó ayé ká ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń fẹ́, ká máa fara wa mọ́ra wa, ká nífẹ̀ẹ́ ara wa. Appeal mi ni to every one of us, wherever we belong to, ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ ara, ká dẹ̀ máa fi inú kan àti kọ̀ọ̀kan bára wa ṣe. A lè ṣe ká mọ̀ ṣẹ́ra wa o, we gotta do that, but a máa ṣẹ́ra wa, a dẹ̀ máa tún fi para náà ni. Ọlọ́run á ràn wá ṣe o. A ní sísọ, a ní sì gbọ́, a ní sì mú, a ní sì ṣe, a ní sì jẹ, a dẹ̀ ní sì mú lágbára Èdùmàrè. Ẹ ṣé gan ni.
Àṣẹ.
Ẹ má gbàgbé lo every Tuesday ní program yìí, ọ̀rọ̀ tó ń lọ lórí Interfaith TV. So ẹ ṣé gan ni, more blessing. Ẹ̀yin èèyàn wa náà tẹ wá àti gbogbo yín o, ẹ jọ̀ọ́ má jò rẹ̀ yín o. Àtúnretí yín jọ́ mẹ́jọ lágbára Èdùmàrè. Ọlọ́run àṣẹ mi gbogbo wa o. Ẹ ṣé gan ni, thank you much.
Ẹ ṣé sir.
Ẹ ṣé bàbá wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti subscribe sí television station Interfaith, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa love, ẹ bá wa share. Ìyẹn ni ó lè sustain wa. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ nípa ètò yìí. Ẹ máa máa gbọ́ àwọn òkodoro ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ ọmọlúàbí ní bá a bá ṣe ń tẹ̀síwájú. A dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Mo fẹ́ fàsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ ẹnjìníà wa, bọ̀dá wa Lamid. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ ní ọwọ́ yín. Lọ́wọ́ gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Interfaith Prayer Warrior Movement, a dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you very much. Lamid, if you are there, please give us the national anthem.
Ọ̀rọ̀ tó ń lọ, ẹ bá wa kíyèsí.
Ọ̀rọ̀ tó ń lọ ní ètò sọ̀rọ̀sọ̀rọ̀ tuntun tó kárí ayé bí aṣọ oníṣúgà.
Ẹ pàdé amòfin Dókítà Janet Fashakin
àti bámẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akínpẹ̀lú
àti Balógun Òdúnifá Adébáyọ̀
pẹ̀lú Pásítọ̀ Amos Ọlátújà ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun tá a mọ̀ sí Tuesday, USA Eastern Time,
tí ó ń jẹ́ agogo 8 àṣálẹ́
ní agogo orílẹ̀-èdè Nàìjíríà àti UK time. Ètò yìí wà fún tọmọdé tàgbà. Ètò tí kò mú èpè àti àrífín dání ní ọ̀rọ̀ tó ń lọ. Ètò tí kò fi àyè gba ìwà òmùgọ̀ rárá. A kì í bú àgbà, a kì í taṣọ àgbà mọ́lẹ̀, a kì í rágbà fín, a kì í wojú àgbà, nítorí wípé ọmọlúàbí pọ́nbélé ni wá pẹ̀lú bẹ̀rù Ọlọ́run àti ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ kí ọjọ́ rẹ lè pẹ́ lórí ilẹ̀ tí Ọlọ́run fi fún ẹ. Ọ̀rọ̀ tó ń lọ, níbi tí ẹ ti máa gbọ́ òkodoro ọ̀rọ̀, Ohun tó ń lọ lágbàáyé, ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá. Ọ̀rọ̀ tó ń lọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan, ẹ lè pe atọ́kùn ètò sórí +1
917 689 6910.
Tàbí kẹ́kàn sí +1 203 685 2961. Ọ̀rọ̀ tó ń lọ, a ò ní wá mi tì nínú olóríire àmì.
Ìkéde ìdẹ́sẹ̀ tí gbọ̀nyìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Inter.